Tó fún ní ọdún 15, ṣùgbọ́n nígbà tí ò ṣe dáadáa, kí ló fẹ́ dúró lé ayé máa ṣe? Mo wá wí fún yín, wọ́n ní ẹni tá a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tá a wí fún ọba jẹ́ ó gbà. Wọ́n mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá o, ṣùgbọ́n gbogbo Ọlọ́run sọ fún bàbá Ábúráhámù tẹ́ ń pè ní Ibrahim lọ́dọ̀ Yorùbá, lọ́dọ̀ Ìmàle, Abrahamu ni àwọn kiriyó ń pè àbí onígbàgbọ́. Ọlọ́run sọ fún yípe ẹni tó bá bínú sí ẹ, òun á bínú sí i. Àjọ tara Abraham jáde ni o, àjọ ti ara Abraham jáde. Nítorí náà, ní tí mo sọ lẹ́nìí, àrò ti rọ̀ mọ́. Gbogbo ẹni tó bá bínú sí Yorùbá, Ọlọ́run máa bínú sí i. Ẹ̀yin tẹ́ bá ṣe dáadáa sí Yorùbá, ọjọ́ yín á dalẹ̀, ẹ gbádùn àwọn ọmọ yín. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin gan ò ní gbádùn àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí some of us gbádùn àwọn ọmọ wa tó bá jáde léèwé tó ń ríṣẹ́. Ọmọ wa míì ti lé ní 35, kò lè má rí nítorí kò síṣẹ́ tó fẹ́ fi bọ́yàwó àtọmọ. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ ń kọ́ mansion, àwọn ọmọ yín fẹ́ bímọ, ẹ̀ ń fi plane gbé wọn lọ. Tinubu, ta ni, ta ló bí ẹ? Níbo ló ti rówó iṣẹ́? Kí ló ṣe? Industry mélòó ló dálẹ̀ tó ń gba gbogbo dúkìá Yorùbá, especially dúkìá àwọn ará Èkó? Òun ṣe báṣubàṣu. Mrs Tinubu, tó bá jẹ́ ní òtítọ́ àtòdo ní ọkọ ẹ̀ Ahmed Tinubu ó nífẹ̀ẹ́ Yorùbá, ọ̀nà àlà fún àríbá ti ṣe arọ́nà gbégbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òdì kejì, ìkà ló ń ṣe fún wa, Ọlọ́run ọlọ́jọ́ èní tó nílé ayé, àrí ìró àlà, ọlọ́wọ́ gbọgbọrọ tí yọ ọmọ ẹ̀ ní ọ̀fìn, kò ní jẹ́ kó dáa fún ọkọ ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kò ní jẹ́ kó dáa fún. Tá láàárọ̀ bá tí wọ́n ní kó dáa fún, alálẹ́ ní kò, alálẹ́ á sọ pé kò ní súnmọ́ fún, torí ìkà ibi tó ń ṣe fún àwa kóòtù òjìrè. Èyí tí mo wá sọ lẹ́nìí, wọ́n ní ká sọ̀rọ̀ kí àṣẹ́gun. Mo sọ, mo fi ẹ̀jẹ̀ Jésù yìí. Èmi fún ara mi tí mo sọ, mo kí ara mi bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. Mo fi àpáta iná tí Elédùmarè, mo fi yí ara mi ká. Tẹ bá ní tí mo sọ lẹ́ni kò dùn mọ́ yín nínú, tẹ lọ sórí pẹpẹ, kẹ wọ bàǹtẹ yín, kẹ pògèdè yín, kẹ pé àyájọ́ yín. Mo ní mo return a sevenfold back to you ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kì yóò ṣe tèmi, torí ìwé orin Dáfídì ló sọ fún mi ní orí 118, ìyẹn tá à ń pè ní 118, ẹsẹ̀ 17, ìyẹn là ń pè ní verse 17. Ó ní, "I will not die, I will live to testify to the goodness of the Lord in the land of the living." Mi ò ní kú fún ẹnì kankan nínú yín tí ó tọrọ tí ò bá ṣe gbà fún yín. Ẹ lọ jẹ chin. Tẹ bá gbọ́ òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ máa ṣe, ẹ ké kẹ tọrọ ìdáríjì. Tẹ bá lè fẹ́ retaliate in any way, in any form, it is back to your home, back to your husband, back to your children, back to even our relatives ẹ. Torí àwọn tó máa miss èmi máa pọ̀. Ẹni rere ni mí, rere ni mò ń ṣe, mi ì bá tèèyàn jẹ́. Ó ti dájúdájú pé àtúbọ̀tán mi gbọ́dọ̀ dáa. Tí n tí mo bá sọ lẹ́ni tí ò bá dùn mọ́ yín, ẹ wọnú létí Ọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run á dáríjì yín. Ìyẹn náà tó wà nínú ìwé Jòhánù orí 1, apá 1, orí 1, ẹsẹ̀ 9. Ọlọ́run ní tẹ bá ronú pìwàdà, tẹ fi ìwà búburú lẹ̀, òun jẹ́ Ọlọ́run òtítọ́ àti òdodo, òtítọ́ àti òdodo. Òun yóò dárí ẹ̀ṣẹ̀ jì yín, á dẹ̀ yíyan yín kúrò nínú gbogbo àìṣe dáadáa. It's in the Bible, First John chapter 1 verse 9. I am just and faithful. If you can turn away from your sin, I will forgive all your sins and cleanse you. Màá fọ̀ yín mọ́ Kúrò nínú àìṣedéédé and cleanse you from all unrighteousness. Tí yóò bá sí inú Quran, lọ ra Bíbélì. Ó ní láti jẹ́ ọmọ Ọlọ́run kó tó ka Bíbélì. Ìmí inú yín ń ka Bíbélì nítorí pé ẹ̀mọ̀ kò ń ṣiṣẹ́ tó ẹ lọ gbé Bíbélì kó lọ kà. Ó wà nù First John chapter 1 verses 8 to 9. Verses 8 sọ pé tẹ bá sọ pé irọ́ Ọlọ́run pa, ẹ̀yin lè pòrọ̀ ayé àti ọ̀run. Ẹ ti parọ́ oríṣiríṣi fún àwọn ọmọ Yorùbá tó fẹ́ gbọ́, tẹ ti fi dà wọ́n lápọlọ rú, táwọn náà láwọn ò lọ. Tẹ́ ẹ̀ bá lọ, tẹ́ ẹ dẹ̀ kọ̀ tẹ́ láwọn ò ní lọ, ní agbára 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 mẹ́ta lọ́kan ìyẹn jẹ́ tó ń jẹ́ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́, ẹ̀yin lọ́wọ́ máa fi ṣe sacrifice fún wa. Wọ́n ní ìtàkùn tó ní kéènì má wọ̀dọ̀ ni tòun tẹ̀rín lọ. Tẹ bá ní ká má lọ, á fà yín wọnú odò yẹn, odò ayérayé, odò tí Ọlọ́run fa Pharaoh àti àwọn ọmọ ẹ̀yìn tán kú sínú Òkun Pupa, tí àwọn Israẹli dẹ̀ kọjá lórí ilẹ̀. Bó ṣe máa rí fún yín nìyẹn. Àwa máa lọ o, àwọn ọmọ Yorùbá máa lọ. Mrs Tinubu, Mrs Akeredolu, Mrs Fayose, Mrs Makinde, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ pera yín lólówó ọ̀jọ̀gbọ́n, táwọn ọkọ yín wà ní Senate ni, tó wà ní House of Representatives ni, tó ń jẹ́ governor ni, tó ń hold key position in Nigerian institutions, ṣùgbọ́n tó pàdé àpòpọ̀ kí Fúlàní máa jẹ wá níyà, kó máa fojú ọlá wa gbolẹ̀. Àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, kò síbi tí a wà ní orílẹ̀-èdè ayé tí wọ́n gbúrò àwọn ọmọ Yorùbá. Not only pé a kàn ń gba degree, àmọ̀ṣẹ́, àmójú owó, à ń ṣiṣẹ́ takuntakun ní, but ọ̀bàyéjẹ́ lẹ́yìn. Ẹ wà ní ìlú tó ní ọ̀rá, tó ń ṣàn fún ọ̀rá àti oyin. Àníná àrè lórí mu, ẹ wá ń kówó sínú sọ́kàwé, ẹ ń kówó sínú pósí. Wọn ò ní rí pósí sí yín níjọ́ ọjọ́ náà bá dé. Gbogbo ẹ̀yin tí mo pè yẹn, ìbá yín kọ́ nìyẹn o, ṣùgbọ́n ẹ̀yin lẹ lórí, ẹ̀yin lẹ anchor, lẹ mú ilẹ̀ Yorùbá dání. Ẹ̀yin governors, senators, ẹ̀yin ìyàwó wọn, èmi ò mọ advice, èmi ò mọ ìmọ̀ràn tí ẹ̀ ń fún àwọn ọkọ yín bọ̀. Bó ṣe wù kó le tó, advice tí ẹ̀ fún wọn tí wọ́n fi ń hu ìwà búburú, tí wọ́n fi ń pa wá ní ẹkún, àwọn ọmọ Yorùbá, ẹkún àwọnú ilé yín, ìbànújẹ́ àwọnú ilé yín, ayọ̀ á jáde, àlàáfíà á jáde, omi ara yín á máa gbóná, ẹ̀jẹ̀ yín á máa ru, torí gbogbo wàhálà yìí lẹ kó sí, ẹ kó sí àwọn ọmọ Yorùbá lágbádá. Àwọn ọmọ Yorùbá wà ní Dubai, Saudi Arabia, tó ń ṣe ọmọ ọ̀dọ̀ pẹ̀lú degree, táwọn ọ̀gá wọn dẹ̀ ní kó máa lanu, tó ń ya ìgbẹ́ sí wọn ní ẹnu. Ọmọ Yorùbá, àwa tó jẹ́ pé ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá, ọmọ ológe ni wá, ọmọ ẹlẹ́yẹ ni wá, à ń lọ sí Saudi Arabia máa lọ ṣe ọmọ ọ̀dọ̀. Wọ́n ń tọ̀ sí wa lẹ́nu, wọ́n ń yàgbẹ́ sí wa lẹ́nu, inú yín dẹ̀ ń dùn. Àwọn kan wà ní UEA, ẹ̀ ń gbé plane lọ káàkiri, ẹ̀ lè lọ kọ́ wọn wá. Láti jọ́njọ́ yìí ló ń sunkún pé àwọn fẹ́ lọ sílùú àwọn, bó ti jẹ́ pé ìyà náà yìí lè máa fi jẹ́ wọ́n. Ẹ lè fi wọ́n lẹ̀ ní Saudi Arabia, ẹ fi wọ́n lẹ̀ ní UAE. Wọ́n ń bá wọn sùn pẹ̀lú àrùn. Àwọn stinking dirty bastards tán kóra wọn síbẹ̀, wọ́n ń bá àwọn ọmọ Yorùbá wa sùn. Ọmọ Fúlàní mélòó lẹ́yìn rí ní abroad tó ń ṣe làálàá, tó ń kàwé bá ṣe ń kàwé, tó ń jìyà bá ṣe ń jìyà? Ẹ wá ń fi owó àwọn ọmọ Yorùbá, ẹ fi ń tọ́jú Fúlàní. Gbogbo ogún wa, ẹ fi ń tọ́jú Fúlàní. Ẹ jẹ́ kí Fúlàní máa fìyà jẹ wá. Wọ́n á lọ sínú oko àwọn àgbẹ̀ wa, wọ́n á gba oko wọn, wọ́n á bá ìyàwó wọn sùn, wọ́n á tún pa wọ́n. Ẹ dẹ̀ dákẹ́. Kò sí lọ́kọ̀ọ̀kan tẹ̀ ṣe nínú Senate yìí, táwọn ọkọ yín ṣe nínú Senate láti jà fún àwọn nǹkan báyìí. Ẹ dẹ̀ ń múra jáde, ẹ̀ ń kó góòlù, ẹ̀ ń wa mọ́tò. Ẹ dẹ̀ ní kí Ọlọ́run kó dáríjì yín. Ẹ lè jẹ́ gbé, ẹ lè jẹ́ gbé. You cannot go scot free. Àwọn ọkọ yín ò lè jẹ́ gbé.
Tí àwọn ọkọ yín ò bá dẹ̀ jẹ́ gbé, á bá yín, á bá àwọn ọmọ yín títí dé ìran kẹrin. Bí bá rò pé Ọlọ́run ò lágbára láti mú yín, irọ́ lẹ pa, because gbogbo agbára ọwọ́ Ọlọ́run ọba ló wà. I don't know why I'm so tearful today. I didn't intend to be tearful. But tí n bá wo gbogbo nǹkan tí ẹ̀yin tẹ́ rò pé ẹ ní agbára lórí àwọn ọmọ Yorùbá tẹ́ ń ṣe, ń kán mi lóminú. Ṣùgbọ́n Ọlọ́run ní alágbára. Òun ló ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Ọlọ́run á dín pẹ̀lú yín. Ẹ lè mú jẹ. Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láláì jìyà. So ìyàwó Tinubu, Mrs. Remi Tinubu, tó bá rí gbọ́ nǹkan tí mò ń sọ yìí, wọlé tọ̀ ọkọ ẹ lọ kó bá sọ òtítọ́ ọ̀rọ̀. Tó bá tiẹ̀ máa kọ̀ ẹ́ sílẹ̀, Ọlọ́run ò ní kọ̀ ẹ́ sílẹ̀, nítorí ó lè jọ́ kínní ní orí àgbélébù tó pa èèyàn, apààyàn ní bí ọkọ ẹ ṣe jẹ́ apààyàn. Ó sọ fún Yusufu, Yẹsùfù lẹ́yìn onímàlẹ́ ń pè. Ó sọ fún Jésù níjọ́ kínní, ó ní, "Ọlọ́run o, ìwọ ò ṣẹ̀, àwa la ṣẹ̀, ṣùgbọ́n tó bá dé ìjọba ẹ, kò rántí mi." Mo tún kà nínú ìwé mímọ́ yẹn bẹ́ẹ̀ náà ni o. Jésù dẹ̀ dáhùn ní ẹsẹ̀kẹsẹ̀. Ó ní, "Ní alẹ́ yìí, ní alẹ́ yìí yìí, ó bá mi pàdé ní paradise. Tonight you will meet me in paradise." Àtúnṣe wà o. Mrs. Tinubu, Mrs. Akeredolu, Mrs. Makinde, Mrs. Fayese, Fagbemi, whatever your name is, whatever your ranks are, tí àwọn ọkọ yín bá tẹríba fún Ọlọ́run, tán tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa á dáríjì wọ́n. Kò sí ẹ̀ṣẹ̀ kankan tí ìkankan nu wá ṣe tá a bá tọrọ ìdáríjì, ó ní àárí àánú gbà. Ṣùgbọ́n tẹ́ fi pé you are right, dáadáa lẹ́ ń ṣe, bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn, ìdájọ́ á bá yín o, àtẹ̀yìn àti ilé yín àtàwọn ọmọ yín títí dé ìran kẹrin yín. And I'm telling you, tó bá jẹ́ pé ẹ dúró lórí ipe nǹkan tó bá ṣe wù yín lẹ ṣe fẹ́ ṣe ìjọba yín, Olúwa á dìde nínú ìbínú, á dìde pẹ̀lú àdá rẹ̀. Gbogbo àdá tí Fúlàní ń lò, àdá ayé ni. Ọlọ́run ní àdá tiẹ̀ tó fi ń bárò àwọn èèyàn bíi tiyín, invisible, invisible rod of God, invisible hammer of God, invisible sword of God. Á dẹ̀ máa gé yín wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n tiẹ̀ lè má rẹ̀ jẹ́ bọ̀tọ̀ Ọlọ́run ti pín yín. Ní tó máa ṣẹlẹ̀ sí yín nìyẹn o. Torí ẹ lọ ronú pìwàdà. Gbogbo ẹ̀yẹn abiyagba, yìí fẹ́ pè yín lábíamọ, because tẹ bá jẹ́ abiyamọ, tí ẹ bí ọmọ, tẹ gbé oyún sínú fún oṣù 9, tẹ wá ń rí bí ó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ tí ń lọ ń pa, ó yẹ kí ìtara abiyamọ mú yín, but abiyagba ni yín, ẹ kì í ṣe abiyamọ. And gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní tí mo sọ yìí, tó bá bí yín nínú, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tẹ dúró lórí pé ní tó bá wùn yín lè máa ṣe, ẹ ò rí ìbínú Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí ìbínú, ẹ rí ìdààmú Ọlọ́run, ẹ rí ìjàgbàdì Ọlọ́run nínú ayé yín, nínú ilé ayé àwọn ọmọ yín, nínú gbogbo iṣẹ́ yín. Ẹ ní kórè kò délé o. Ẹ kó gbogbo ọlọ́rẹ́ àlejò, ẹ mẹ́ni tó máa jẹ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Èmi ní tí yín tòótọ́ o, Dr. Ọmọ́wùnmí Lawal. Níbo ni àwọn òbí mi ti wá? Ìsàlẹ̀ Èkó, 19 Alágbèjì, 41 Òní Orísun. Ibi tí mo ti wá nìyẹn. Ìgabájùláyé, Elétò Òdìbò, chieftaincy family. So ẹni tó bá máa bá ilẹ̀ Yorùbá jẹ́, mi ì ní dákẹ́ o, torí ibi tó ń forí bàbá ńlá bàbá mi sọlẹ̀ sí ni. Mi ì ní dákẹ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ó tún dìgbà kan náà. Ká sùn.